قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا ولو
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọ́rọ̀ kí àti ìgẹ̀ fún aṣíwájú wa Muhammad sallam. Ìgbà tó ń kéde sáyé, ó sọ ọ́nà ọ̀rọ̀ tí ó ní innama bu'ithtu li utammima makarimal akhlaq. Ó ní agbémi dìde kí n fi lè pé ní àpédọ́gba sí ara ọmọ ẹ̀dẹ́ ènìyàn àwọn ìwà tí ó lálùbáríkà, àwọn ìwà tá a mọ̀ sí ìwà rẹ̀. Ní ẹ̀ tó fi jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run lórí ètò Al-Bayyinah tí a wà pé à ń fọ́ ọ̀rọ̀ sí wẹ́wẹ́ fún wa ló àgbẹ̀ tó ti jẹ mọ́ ọ̀rọ̀ Islam àti ẹ̀tọ́ ọmọnìyàn àti ìwà tó yẹ ká máa wù àti èyí tí ò yẹ ká máa wù, ló fi jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run a gbé àwọn sheikh wa wá, mufti wa ní CIO, bákan náà àwọn àfáàgbà wa, spiritual leader the Muslim Congress, Sheikh wa Dhikrullah Shafi, kí wọ́n tún bá ní yànnàná àwọn ọ̀rọ̀ síwájú àga ìta ń bá lọ tí a bọ inú agbọnrin ẹ̀ ní ìjẹjọ. Òun náà ni ọ̀rọ̀ liwat, tí a mọ̀ sí kí ọkùnrin máa fẹ́ ọkùnrin àbí kí obìnrin máa fẹ́ obìnrin ní agbè sihak, tí wọ́n ń pè ní homosexuality. Àwọn nǹkan wọ̀nyí a ti fojú òfin ti ẹlẹ́tọ̀ọ́ ti àgbáńlá yìí wọ́n ti fi wò ó, àti fi báwọn èèyàn kan ṣe gbà á, táwọn èèyàn kan sì kọ́, àti tó lè wá ti sáyẹn pé àwọn ò ní ṣe, àti kí ni reactions àwọn àgbáńlá ayé sí. Pẹ̀lú ògo Ọlọ́run ní ìtẹ̀síwájú, kí lójú ẹ̀sìn wí nípa ẹ̀, òní àwọn ṣé wọ́n máa bá a sọ ní òní, kí Ọlọ́run àtọ́ra kó bá ní sípayá làákàyè wọn. Bismillah ya Sheikh.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد مصطفى وعلى آله وصحابته أجمعين وتابعين وتابعيهم بإحسان يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah. A dúpẹ́ fún Ọlọ́run Ọba ní ẹ̀kan sí. Àpárọpẹ́ gbólóhùn AlhamduliLlahi rabbil alamin. Atọ́rọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ látọ́ gbogbo àwọn ànábì Ọlọ́run Ọba tí wọ́n jíṣẹ́ Ọlọ́run Ọba síwájú ẹ̀ láì yọ nìkankan lẹ̀ nínú wọn. Bákan náà látọ́ gbogbo àwọn tó sọ yí pé wọ́n gba Ọlọ́run Ọba gbọ́ nígbàgbọ́ tí òdodo, tí wọ́n bá ànábì ló gbà, ìjára lé ní ìjára ta ni. Ọlọ́run bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ìgẹ̀ fún wọn. Àti gbogbo ẹnikẹ́ni tí ó yẹ tí ó gbò kúrò ní ojú ọ̀nà rẹ̀ tí tọ́lọ́run yóò fi jogun ilé ayé àti mẹ́mẹ́ àbọ́lọ́run Ọba Allah. Ọba Allah abẹ́ kọlọ́run Ọba alékọ́lá sáwọn náà lọ́mọlẹ́yìn rẹ̀ fún wa sàlám. Àtúkẹ́ akó àbọ̀ ní ẹ̀ka sí ètò wa Al-Bayyinah, àlàyé ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ní ọ̀sẹ̀ tó kọjá lórí àwọn kan tó ń lọ ní àyíká wa, lórí ọ̀rọ̀ kọkùnrin àtọkùnrin kó fẹ́ ara wọn, kí obìnrin àtobìnrin kí ó fẹ́ ara wọn ní abẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn. Àlè ní a fẹ́ bẹ̀rẹ̀ mọ́ fojú àgbọ́yé Islam wò. Gẹ́gẹ́ bá sọ máa yí pé gbogbo ìròrí kọ̀ọ̀kan ló ní mẹ́sẹ̀jì tiẹ̀, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní mẹ́sẹ̀jì tiẹ̀ tó fẹ́ fún aráyé. Nínú gbàdá sí ṣe muqaddima, ẹni inú ọ̀rọ̀ Ànábì ni pé Ànábì sọ pé innama bu'ithtu liutammima makarimal akhlaq. Ànábì sallam nínú àwọn àdìtọ̀ wá nínú àwọn súnánú ẹ̀, Imam Hakim gbà nù Bayhaqi, Imam Malik náà gbà nù Muwatta pé Ọlọ́run Ọba àlékẹ́ ọlá gbé òun dìde liutammima makarimal akhlaq, láti lè pè sára ọmọ ẹ̀dẹ́yàn àwọn ìwà àpọ́nlé tí àwọn ànábì Ọlọ́run bá ti fi ń lọ́lẹ̀ bọ̀. Ó ní òpin àwọn ànábì Ọlọ́run látàrí ànábì Adam alayhi salam, ó ní àwọn values alikiyam alisaniya tọ́lọ́bá ní Adam wọ́n sáyé. Ńgbà Nuhu dé bẹ́ẹ̀, ńgbà Ibrahim dé bẹ́ẹ̀, ńgbà Sọ́lù dé bẹ́ẹ̀, títí tẹ́ dórí Musa, tẹ́ dórí Isa alayhi salam.
Wassalam.
Gbogbo wọn ní wá polongo ìwà ọmọlúwàbí tó pé tí wọ́n bá lásìkò tọ́lọ́ọ̀bá àlékọ́lá gbé wọn dìde, tí wọ́n bá bá pàdé ní àyíká wọn ìwà tó tako ìwà ọmọlúwàbí, wọ́n á dìde láti gbógun tì pẹ̀lú gbogbo tí wọ́n bá ní lágbára. Ẹ̀rí Ilé oní risalatu al-ilahiyya rabbaniyya, oníṣẹ́ Ọlọ́run tọ́lọ́ ní káwọn ànábì Ọlọ́run wá jẹ́ láyé, ní ìbámu àsìkò wọn, ní ìbámu ààyè wọn, ní ìbámu àwọn tí wọ́n bá lò. Láfi rí ìgbàtàwọn ànábì Ọlọ́run bá dé, ìtí kálukú bá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo àsìkò Nuhu alayhi salam, ní tó ń bá ọ̀nà ní al-ghuluw fi salihin, kí ẹ máa kọjá lára àwọn ẹni ilé, àwọn ẹni rere. Ẹ̀rí nígbà Ibrahim dé, ọba mẹ́ lórí pé kí wọ́n máa mú nǹkan míì lọ́lọ́run, al-asnam wal-awthan, kí a gbẹ̀gilére, kí a sọ́dọ̀ Ọlọ́run. Nígbàtí Ṣuaibu dé, ọba àwọn látara ìwà àbàjẹ́ nídìí kátàkárà. Nígbàtí Musa dé, ọba ìjọba burúkú lórí ilẹ̀ ayé, agbára, káfí agbára bayé jẹ́, káfí owó bayé jẹ́, káfí mọ̀ bayé jẹ́. Ẹ̀rí agbára ń bẹ ní ọwọ́ Fìráùn, owó ń bẹ lọ́wọ́ Kọrún. Ẹ̀rí agbára kájagun ń bẹ lọ́wọ́ Haman. Wọ́n tún pẹ̀ nìkan ní Balaam ibn Ba'ura, òun àfáà nìyẹn, ẹ̀sìn ẹlẹ́sìn onímọ̀ nìyẹn, ó ń fi ìmọ̀ rẹ̀ báyé jẹ́.
وقارون وفرعون وهامان.
Gbogbo ilé ní Musa face alayhi salam. Ńgbà Lúùtù dé, ọba wọn ẹ̀ nídìí ìwà àbàjẹ́ tí ń bẹ́ntà, kọkùn ọkọ̀ máa bọ́kùn ẹ̀sùn àti àwọn ìwà míì náà tó tó jọ mẹ́mẹ́ lọ. Láàfin gbogbo àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan lẹ́ni tí wọ́n wá rán kó tó pé ànábì Muhammad sọ̀sọ̀lá tó wá ní innama bu'ithtu liutammima makarimal akhlaq. Ọlọ́run bá mi gbé dìde, ó gbé mi dìde láti wá pé àwọn ìwà àpọ́nlé sàrọ̀mẹ́dẹ́nìyàn. Gbogbo tá bá ti rí níwà rere láyé, ìwà tánàbí mu wà ní.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àti ọba ti dá láyé lágbọ́dọ̀ kọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí.
Sallallahu
Ṣùgbọ́n ní kí bá sì mọ̀ yí pé bí ọlọ́ọ̀bá àlékọ́ láti gbé ètò ẹ̀ kalẹ̀, bẹ́ẹ̀ náà ni àsìtà náà sì dúró. Bọ́lọ́ sí ní ọmọ ogun, bẹ́ẹ̀ ni àsánà ní ọmọ ogun. Alágàtà ń pè ní Hizbullah, àwọn ọmọ ogun Ọlọ́run, bẹ́ẹ̀ sì ní Hizbu Shaitan, ọmọ ogun Èṣù. Bẹ́ẹ̀ ni Awliyahullah, àwọn ọ̀rẹ́ ayò Ọlọ́run, bẹ́ẹ̀ láti ní Awliya Shaitan, ọ̀rẹ́ ayò Èṣù. Àwọn méjèèjì wá rè, wọ́n jọ wà lé ayé ni, wọ́n máa forí gbárí, ọmọ ogun Ọlọ́run pẹ̀lú ọmọ ogun Èṣù, àwọn ọ̀rẹ́ Ọlọ́run pẹ̀lú àwọn ọ̀rẹ́ Èṣù. Ẹ̀rí wọ́n ti máa forí gbárí òun náà ni títí bí ànábì sọ̀sọ́lá bọ́lọ́wọ́ bá àlekọ́ láti ní kó wá tún ilé ayé ṣe nìyẹn.
sallallahu alaihi wasallam.
Ìgbà tí wọ́n ń tọ́ kíjọ́ kan wọ́n ń sọ̀rọ̀ fún ọmọlẹ́yìn ẹ̀, ó ń sọ fún wọn jọ kan gẹ́gẹ́ bí àdíkà tí ọ̀kan náà ọmọlẹ́yìn gbọ́n àwọn pẹ̀lú Abdullahi ibn Umar radiyallahu anhuma. Ó nàbí sọ́jọ́ kan yí pé ya ma'shara al-muhajirin, mo pè ẹ̀yin tí ẹ jára Mákà o. Àwọn ló ń bá sọ̀rọ̀ jọ́nà lọ ní wà mẹ́ jọ́nà lọ, al-muhajirun. Bá sí ní al-muhajirun láti àwọn Ansar, àwọn ará Madina, ó kọjá mọ́ ń pè ní Ansar. Àwọn tí wọ́n sìnrìn àjò láti ìlú mi wá sí Madina wọ́n pè ní al-muhajirun, àga àwọn ará Mákà. Ó ní khamsu khisalin idha ibtulitum bihinna wa a'udhu billahi an tudrikuhunna. Ah, ó ní àwọn ìwà márùn kan bẹ o, àwọn ìwà márùn kan bẹ o, tí Ọlọ́run bá bá fi dán yín wò, tẹ́ bá kàdánwò látara àwọn ìwà márààrún yìí tí mò ń wọ́lọ́mọ láláàbò, kọ́lọ́ má jẹ́ kí ìwà kankan márààrún sojú yín.
Allahumma amin.
Ọ̀sọ̀ fún ọmọ kọ́lọ́ má jẹ́ ọba yín láyé. Ṣùgbọ́n tó bá ti tí ọ̀kan náà bá ti ṣẹlẹ̀ láwùjọ kan, ó láburú dé,
Inna lillahi.
ó láburú dé. Ẹ̀rí ó wá bẹ̀rẹ̀ sí sọ pé nínú àwọn àwà márùn-ún àkọ́kọ́ ń bẹ̀, ó ní lam tadhhuru fahisha fi qawmin qattum hatta yu'linu biha illa fasha fihim at-ta'un wal-awja' alladhi lam takun madati fi aslafihim alladhina madaw.
Fi aslaf.
Ó ní ẹlọ́rẹ̀ mọ̀ ìwà àbàjẹ́, ìwà àbàjẹ́ pé ọbẹ̀ lórí ìwà sìnà ṣíṣe ọlọ́kanú ẹnu tí ó bá ti lè ṣẹlẹ̀ nínú àwùjọ kan, tí ó bá di pé wá ti wà bàjẹ́ yìí, tó bá di bí pé wọ́n wá fi ìbàjẹ́ pamọ́ mọ́, ó di tí wọ́n wá ń hù síta, táà wá fi lágbájá báyìí ń bá lágbájá báyìí sùn ní ọ̀nà àìtọ́, bí ká pé ẹ Ilé aṣẹ́wó rẹ̀, ẹni tó dúró aṣẹ́wó ni, eléyìí tí tó dúró tí ó fẹ́ bá sùn ní tàbí wọ́n mọ̀ tí wọ́n di táwọn fi ṣe fáàrí. Agbọ̀ngbọ́lé ni my boyfriend, my girlfriend.
Inna lillahi wa inna ilayhi raji'un.
A ní sẹ́yọ̀ kan ní wọ́n ní èmi ní jẹ́ lọ.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ̀rí wọ́n wá kó ń bẹ̀ yẹn, ó wá tó di kọ́kùnrin máa bọ́kùnrin sùn, kó máa bóbẹ̀ sùn, a máa pé my partner,
A'udhu billah.
ẹ̀ àní partner wọn.
A'udhu billah.
Àní Muhammad sọ̀sọ̀lá ní bá ti rí láwùjọ kan, ó ní tí ó sọ̀lẹ̀ bẹ́ẹ̀ ni pé ní tí ó kọ̀wákábẹ̀ ní àtọ̀run, àrùn àjàkálẹ̀ wọ̀lẹ̀ òjá àti àwọn àìsàn oríṣiríṣi tó ṣe yí pé wọn ò ní àwọn ìran tí nǹkan ti ń ṣẹlẹ̀, ìran wọn tó ti lọ, bàbá bàbá ńlá wọn tó ti lọ, wọn ní lóògùn fún
Sasa. Inna lillahi.
wọn. Àìsàn ó dìde tí wọ́n ní, tí ò ní lóògùn.
Inna lillahi.
Ẹ̀rí Imam Ibn Majah, Hakim, Bayhaqi ló gba àdísì wa. Léni nígbàtí àwọn olùmọ̀ tí a ń ṣe ìwádìí àìsàn AIDS, gbogbo ìwádìí tí wọ́n ṣe pátá ló fi hàn yí pé in tó bí AIDS, homosexuality.
Allahu akbar.
Nínú ìwádìí tí wọ́n ṣe nígbàtí wọ́n wo ìtàn bó ló ṣe bẹ̀rẹ̀, torí pé àìsàn yóò sí tẹ́lẹ̀ lórí ilẹ̀ ayé. Níjọ́ tí wọ́n kọ̀ gbúrò ẹ̀, ilẹ̀ Amẹ́ríkà náà ti gbúrò ẹ̀ ní 1981.
Allahu akbar.
1981 l'Amẹ́ríkà ní àwọn ìgbìmọ̀ ni wọ́n wá síwádìí ní state government tán pè ní California, pé wọ́n rí pé àìsàn AIDS mú àwọn èèyàn márùn. Nígbà wo àìsàn yìí o, èèyàn márùn ló ṣẹlẹ̀ sí. Wọ́n wá ní àwọn márààrún wọ́n jẹ́ ọ̀dọ́ ọmọkùnrin. Wọ́n wá rí ń bẹ̀ yí pé wọ́n máa ń bára wọn sùn ní.
Inna lillahi.
Eléyìí kọ́ jẹ́ ohun kàyéfì.
Sábàbù nùzúlù ẹ̀ nù. Allah.
Sábàbù nùzúlù ẹ̀ nìyẹn. Ètò bínú, ètò bí AIDS
Eight.
AIDS.
ní àgbáyé ó nìyẹn. Lọ́wọ́ bẹ̀lú ti di pé ayé kọ́ ní experience rí kó tó di pé ń wá ń fọ́nká díẹ̀ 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 káàkiri ilẹ̀ ayé. Ìgbà tó di 1984, ìní á kéde kòkòrò tí ń bí tí wọ́n pè ní virus al-uz al-manai al-bashari, HIV.
IV.
Ìgbà tí dictate ẹnu 1984, ẹ̀rí ìyàwó náà bẹ̀rẹ̀ sí wá wádìí, bẹ̀rẹ̀ sí wá wádìí, bẹ̀rẹ̀ wá wádìí, àwọn ìgbẹ̀rẹ̀ sí wá wádìí. Yàbá rí pé àsí nǹkan tí ó ti gbọ́ lẹ́ni. Ìgbà tó di 1985 ní Amẹ́ríkà, wọ́n dictate pé in tí ò dín ní 80,000, 8,000 èèyàn ló ti ní.
Láti márùn-ún.
Ẹ̀rí ní àwọn other European countries, wọ́n rí pé 767 jẹ́ ti ní. Ìgbà tó ní 1987 ní Amẹ́ríkà nìkan ṣoṣo, wọ́n rí pé tí ó dín ní 29,000
Allahu akbar.
ló ti ní. Bó ṣe di pé wọ́n fọ́nká nìyẹn, bó ṣe di wọ́n fọ́nká nìyẹn, bó ṣe wọ́n fọ́nká nìyẹn, tó fi wá débi tó dé lólè ní.
Inna lillahi.
Ìpìlẹ̀ aburú yìí, ẹ̀san burúkú tí ò gbóògùn yìí tẹ́ ti wá wá gbogbo ògùn fún láyé, tẹ́nà wá sọ pé bí agbádà bá jánà ni pé sókun ṣòkòtò ẹ kó lé. Ní ìbámu ọ̀rọ̀ Ànábì Muhammad, nígbà bá ti pẹ́ bá ti ń fi wà bàjẹ́ hàn, tẹ́ bìkítà mọ́, Ọlọ́run ó gbé dìde inú ìgbésí ayé yín àìsàn tẹ́ ní rógùn fún.
Sallallahu alaihi wasallam. Sallallahu.
Ẹ wò nílẹ̀ Yorùbá, ṣé ẹ gbọ́ nínú àìsàn Yorùbá?
Ṣé ìdìsí bẹ́nu àṣà ṣe ní àgbẹ̀ àbágúnmẹ́? Haúsá ńkọ́? Ìgbò ńkọ́? Nítòbínú yìí láfi rí ìta ń pè ní al-iffa wal-istifaf wal-afaf, ìkóraró tí Islam wá, ìkarama lẹ́fìrí pé inú wa mùmìní, inú kọ́ntì mùmìní pé alladhina hum li furujihim hafizun
حافظون
إلا على أزواجهم
illa ala azwajihim
على أزواجهم
أو ما ملكت
aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin.
أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
Ọlọ́run pé ẹjẹ́ bá fẹ́ jẹ́ mùmìní gidi, inú tẹ́ fi mọ̀ inú àwọn wa mùmìní pé a dáàbò bá bẹ̀.
فمن ابتغى وراء ذلك فأولئك هم الملومين.
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
Nbí Ọlọ́run gbà láyé kọ́ dà sí nìkan, ẹ bá wa kọjá àlà, tó bá tó dà sí bòmí lọ́nà bòmí, Ọlọ́run ló ti kọjá àlà. Fọ́mọlá mú àdó, ó ti kọjá àlà, ó ti fòbè.
العادون.
Ẹ̀rì ìlọ́wà bí àwọn ìjì oríṣiríṣi. Ẹgbà tánàbí tí ń ròyìn àwọn ọ̀dọ́ méje tí wọ́n bẹ lábẹ́ ògì Ọlọ́run, níjọ́ tí ó sógì àfògì Ọlọ́run,
دعت
ó ní ọkùnrin kan dáàtì ìmọ̀ràtọ̀
ورجل دعته امرأة
امرأة
dáàtì mọ̀ndọ́bì,
فقال ذات منصب وجمال
منصب
ó níran, olówó, ọlẹ́wà, ọwá nípa bóun sì síkúsí faqala inni akhafullah,
فقال إني أخاف الله،
إني أخاف الله
lè ń payọ̀ lọ wọ́n tó bá dọ́jọ́ gbìdàlẹ̀ kí á mọ̀ wọ́n bẹ́ yọ máa bẹ ní abẹ́ ògì Ọlọ́run.
إني أخاف الله.
Bá ti rí bí Islam tó sì gbé wà nù ló tún fi mú dáńpé ní azawaj al-mubakkir, ká tètè fẹ́ ìyàwó, ká tètè lọ́kọ, tí ẹ̀sìn àwa mùsùlùmí tí ó mú wá, kó tó wá di pé àwọn àjálù burúkú yìí ó wá dé. A wá rí lọ́dọ̀ àwa mùsùlùmí homosexuality in tá ń pè lọ́dọ̀ tiwa ní aliwat, látara gbólóhùn látà yàlútù láútán.
اللواط
Ẹ̀rì náà ẹ pé wọ́n sọ pé irú ìjọ táwọn ìjọ Lúùtù
ìwà àjọ Lúùtù.
tí wọ́n ṣe, ẹ bá ti ṣe irú ìṣe yẹn ní wọ́n ń pè ní aliwat, ọkùnrin tí ń bá ọkùnrin sùn. Tẹ́kùbìnrin asahak, obìnrin tí ń bá obìnrin sùn. Ẹ sì rí bàtọ́nà balikọ́lá tí ń sọ̀rọ̀ ìwà yìí nínú Suratul A'raf, Quran chapter 7 verse 80, ó ní àtàtúnà fàíṣà ma sabaqakum biha min ahadin minal alamin. Ló tún sọ́njọ́ náà
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين.
ńgbàtí wọ́n bẹ̀rẹ̀ sí láyé Lúùtù ṣe ma ó ní ìtàn tí ń bọ̀ látọ̀lọ́n tí dáadáa tí di àsìkò ohun yìí, irú ìwà tẹ́ ń hu yìí àgbọ́rí inú ìtàn pẹ́ nìkan sí.
إنكم لتأتون الرجال شهوة من دون النساء
Tó pé ọkùnrin lẹ́yìn máa gbádùn lára ẹ̀ yàtọ̀ sóbìn.
بل أنتم قوم مسرفون.
Ìjọ òbílẹ̀ jẹ́ olùkọjá àlàlẹ̀ yìí.
وما كان جواب قومه إلا أن قالوا أخرجوهم من قريتكم إنهم أناس يتطهرون.
Yàtọ̀ haru. Níjẹ́ ìsọ nígbà Lúùtù yìí ó kò ní bá ní gbélù mọ́, ẹ̀fẹ́ sọ̀rọ̀ ẹni mímọ́ ẹlẹ́kọ̀ọ́lù. Èsì ìjọ èsì tí wọ́n fọ́ fún ọ̀nà nìyẹn. Láti ìgbà tó ti kọ́ bẹ̀ lórí ilẹ̀ ayé ló ti bí ariwo. Níjọ́ náà lọ́hùn, ẹwà àwùjọ náà lọ́hùn, àwọn minority èèyàn ní ọ̀fẹ́, ìwà majority ni, ìwà aráàlú ni. Ìyẹn ni ló tó wá gbógun ti ń tiẹ̀ tó pé a padà sọ ní ẹ̀kúnrẹ́rẹ́ bí ìwà yìí ti jẹ́ ìwà burúkú àti kí lọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá kí ló fi káyìn àtúbọ̀tán wọn. Láàfírí lọ́dọ̀ àwọn àfá Islam, wọ́n máa ń pè ní àṣùdúrù jínsí, ó ní pé ìbá ìsítọ́kọláya tí ó tako àdámọ́ ọmọnìyàn rere. Ó wá pọ̀ ọ̀kanu ọkùnrin sọ́kùnrin ọ̀kan nìyẹn, ó tún bẹ́ẹ̀bẹ́ ọmọnìyàn sẹ́ranko.
Bestiality.
Ẹ̀rì ààrẹ náà ni ní àwọn ìlú kan nílò òkèrè lénìí lórí ọ̀rọ̀ kọkùnrin fẹ́ ọkùnrin ó ti dòfin.
Wọ́n ti kọjá abẹ́yẹn. Ibi tí wọ́n wà nísìn ni pé kí ẹranko fẹ́ ọmọnìyàn, kí ọmọnìyàn fẹ́ ẹranko, sí ọkùnrin ni kó wá abo ajá, abo ẹlẹ́dẹ̀, abo ewúrẹ́, abo màálù, abo ọ̀bọ tí ó máa bá sùn.
Sí ẹranko. Ewúrẹ́. Àbọ̀
Sóbìnrin náà kó wá akọ ajá, akọ ọ̀bọ, ẹ̀rí tí ó máa bá sùn. Gbogbo ilé àwọn ìwà burúkú yìí ló bẹ lórí ayé lẹ́ni. Bí ó ṣe ìtàn bó ṣe bẹ̀rẹ̀ òní ẹ̀ àsìkò Lúùtù ló dé la fi máa ń pè ní aliwat, àwọn tí wọ́n hùwà arújọ táwọn àjọ Lúùtù hù. Ó sì wá ní ìdájọ́ ẹ̀sìn lórí táwọn pè ní hukum ṣẹ̀rí lọ́dọ̀ àwọn afá Islam níbi a bá ti múrú ẹni bẹ́ẹ̀ ló pé láfi rí ní gbogbo àgbáyé àwọn mùsùlùmí nígbàtọ́rọ̀ èdè àwọn ìlú tí wọ́n di tó yányán lé lórí ìlú bí márùn ni ikú náà sì jìyà rẹ̀, tí Saudi Arabia jẹ́ kan, Iran jẹ́ kan, Mauritania jẹ́ kan nínú àwọn ìlú yìí tó gbọ́n sọ wípé ẹ̀dá bá gbámú ikú ni.
Adúpẹ́ fún Ọlọ́run ọba ńlá tó gbọ́ yìí o. Ànábì Muhammad sọ, ó ní man amila amila qawma Lutin faqtulu. Ẹni bá hurúwà ikú ni o. Àwọn tí wọ́n wí yìí wọn ò dídì mú òfin yẹn bí kò ṣe pé wọ́n rí kọ́ láti ara Ànábì Muhammad sallam tá a pàpà gbọ́ ẹ̀kúnrẹ́ bọ́lọ̀ nǹkan ṣe fìyà jẹ wọ́n, irú ikú tọ́lọ́run fi pa wọ́n. Ṣùgbọ́n ibi àkókò bá a mọ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run ó tún kù tá a fún wa látọ̀dọ̀ Sheikh wa Ibrahim.
Bismillahir Rahmanir Rahim wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa sallim. A dúpẹ́ fún Ọlọ́run bá àtọ̀rẹ̀ká àtìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam.
Sọ́sà
Bákan náà kí ẹ̀yin ará ilé kọ́lọ̀mbà lè kí alákùnmáṣà jẹ́ kí a ṣe ọ̀pọ̀ Jímọ̀ ní ayé. Eléyìí tí a tún fẹ́ fi kún àwọn ọ̀rọ̀ wa ní ọ̀sẹ̀ tó lọ, a rí pé a sọ ẹ̀kọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó kọ́ wa lórí àmójútó ìfọkàntán tó ń bẹ níbi ìjókòó tá a bá jókòó. Àyàfi àwọn ìjókòó mẹ́ta tó dá lórí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ká tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀ṣẹ̀ ká ṣe ṣìnà, ká fabẹ́ ṣèṣekúṣe gẹ́gẹ́ bí irú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí. Bákan náà ẹ̀ṣẹ̀ ká pètè àti jánilólè, ká gbéni dúkìá. Gbogbo irú àwọn ìjókòó mẹ́ta yìí tá a bá ti ń jókòó ẹ̀ kò ní ìdáàbòbò kan nínú ìdájọ́ ẹ̀sìn bí í ṣe pé ká fi tó àwọn aláṣẹ létí kí irú nǹkan bẹ́ẹ̀ kó bá má gba ìbàjẹ́ ní ààyè láàárín wa. Bákan náà Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú súnà àti ẹ̀kọ́ tí ó di pàtàkì fáwọn mùsùlùmí, ó ní pé gbogbo tá a bá ti wà, tá a bá ti jókòó, tá a ní àkójọ ẹ̀kọ́ yẹn náà ni ká má máa yọ ọ̀rọ̀ sọ tí ẹnì kejì àbẹ́nì kẹta tó jókòó sẹ́gbẹ̀ẹ́ wa tí ò fi ní gbọ́.
sọ́sà gbọ́.
Ànábì sallallahu alaihi wasallam ní idha kuntum thalathatan fala yatanaja rajulani duna akhar. Tẹ́ ẹ bá pé mẹ́ta ń jókòó, èèyàn méjì ò gbọ́dọ̀ múra wọn mọ́ra kí wọ́n máa bá wọn sọ̀rọ̀. Wọ́n lo èdè tí ó ṣe gbọ́ ni o, wọ́n lo èdè tí ò ṣe gbọ́ ni o, kí wọ́n pa ẹnì kẹta tì. Àyàfi hatta takhtalitu binnasi ajla an yuhzina. Àyàfi ìgbà tó bá di pé ẹ tẹ́ bá ń bẹ láàárín ọ̀pọ̀ èrò tèrò wá pọ̀ tó ju mẹ́ta lọ, èèyàn méjì lè múra kán bára wọn sọ̀rọ̀, èèyàn mẹ́ta lè múra kán bára wọn sọ̀rọ̀, àbí ká gbà yọ̀ǹda ẹni ẹlẹ́ẹ̀kẹta yẹn, ẹ jọ̀ọ́ má bínú, a fẹ́ sọ̀rọ̀, táyé bá gbà, tẹ́ni ẹ bá fún àyọ̀ǹda yẹn látó láǹfààní. Irú ẹ̀kọ́ tó máa ń bí ìfẹ́ láàárín àwùjọ níbi tá a bá jókòó ni. Ṣùgbọ́n tá a bá ti jókòó rú bẹ́ẹ̀ tá à ń bára sọ, kò sí ní tí ó máa bẹ lẹ́mìí ẹni, ọ̀rọ̀ mi náà tún sọ yẹn o, ọkàn ò ní balẹ̀ sí wa, kò ní balẹ̀ sí irú ìjókòó yẹn. Wallahu a'lam.
Adúpẹ́ fọ́lọ́run ọba, ìbẹ̀rẹ̀ wọn pé kárí dé lónìí tún nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ mú ẹ̀kọ́ kan, mo fẹ́ kẹ́ ẹ mú dání. Ẹ̀sìn Islam gẹ́gẹ́ bá àfáà kan ṣe sọ ní yatanawal madhahira al-hayati jami'a, gbogbo agbègbè ayé wa, gbogbo aspect of life ló dá sí. Ìní yìí o, ta ló yẹ ká fẹ́, ta ni ó yẹ ká fẹ́, ńlá sọ lónìí tóní. Wọ́n tún, kí ló yẹ ká sọ, kí ni ó yẹ ká sọ, ohun tún nìyẹn. Ó mú ibi tó ti kéré, ó mú débi tí ó ga dé ní àárín ẹ̀tọ́ wa sọ́lọ́run bá ti ṣe ìjọsìn. Ó sì pàtàkì ká máa gbọ́ àwọn ẹ̀kọ́ ẹ̀ ká máa mú lò. Gbogbo ẹ̀ náà ni ẹ̀sìn kẹ́ bàbá tó ní sàwá òun bí sàwá ní gbogbo, kò sí ní tó jura wọn lọ lórí ọ̀rọ̀ wa ni, lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni, kò lórí ọ̀rọ̀ àwùjọ ni, lórí ọ̀rọ̀ òṣèlú ni, lórí ọ̀rọ̀ bá a ṣe ń fẹ́rẹ̀ ni àtọrọ̀ ajé, kò sí ní tó jura wọn. Ká mú ní ìbámu pẹ̀lú tọ́lọ́mọba subhanahu wa ta'ala, kọ́lọ́mọba ta'ala kó sí wa ní ìkànnú ẹni tí ó gbọ́, tí ó sì mú lò, tí ó sì láǹfààní ìhà àtijọ́ ògbédè àlùkìyámà táwa àtàwọn rẹ̀ di ẹni tí Ọlọ́run kẹ́ tí ó fi wọ àlùjánnà. Aqulu qawli hadha astaghfirullaha lakum. Jamiu Tirmizi. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا.
قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا.